Ẹ kú dédé àsìkò yìí, jọ̀mọ́ lọ́kùnrin lóbìnrin, lọ́mọdé lágbà, lónílé lálejò. Akíra wa ní kíkí ọlá, kíkí ọlá, kíkí tó lóore jùlọ, kíkí tájọ máa kíra wa ń jọ̀gbẹ́ àlìkíyàmọ̀ níbi péjì àsírọ́ọ̀tì. Nígbà tí bàbá Fátímù, ọkọ ọmọ 6 years old Aisha, tó ta gbójúlé, ta gbọ́kànlé, ta gbára lé, ìyẹn tó jẹ́ Muhammadu, tó máa fi wá sílẹ̀ níbi péjì àsírọ́ọ̀tì, tó máa jápa, tí màá tí ẹ ta wa ní mọ́ tó kàn mọ́, tá máa bẹ̀rẹ̀ sí ronú, tá máa bẹ̀rẹ̀ sí ké, tá máa bẹ̀rẹ̀ sí fẹsẹ̀ janlẹ̀, tá máa bẹ̀rẹ̀ sí parídarídà. Ọ̀tún alágbálúgbú náà, òsì alágbálúgbú náà, àwa ní mo bá yẹn fẹ́ sọ̀rọ̀ ara wa. Màmá sọ pé ká máa gorí bíríjì àsírọ́ọ̀tì yẹn, èmi àti ẹ, látara pé akọ̀ àkírun, akọ̀ àgbàwẹ̀, akọ̀ àyànsàká, akọ̀ àlọ́mọ́kà, kálọ́lá òkúta, káwá kú sórí òkúta lílá. Wọ́n máa sọ pé látàrí ìdí èyí, ó yá, punishment yìí ni pé kẹ́ máa gun bíríjì àsírọ́ọ̀tì. Èmi àti ẹ, a máa bẹ̀rẹ̀ sí gun bíríjì àsírọ́ọ̀tì, a máa bẹ̀rẹ̀ sí jábọ́ sínú náà. Bàtà bá wá jábọ́ sínú náà hùn, a máa bẹ̀rẹ̀ sí kíra wa nísàlẹ̀ inú náà wípé salamu aleykum warahmatullahi wabarakatuh. Àwa la máa wá, àyè la máa bá láṣẹ Èdùmàrè, a máa bẹ́ẹ̀ bí ọbẹ̀ ṣe bẹ́ẹ̀ ni. Níta fẹ́ sọ̀rọ̀ lé lórílẹ̀‐èdè wọn ní rògbòdìyàn tí ó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ káàárọ̀ oòjíire, látàrí pé wọ́n fẹ́ fi Aláàfin tuntun jẹ, ó fẹ́ wọ́pọ̀ ibi àwọn Fúlàní tó sápamọ́ sí àárín wa. Wọ́n wá ń fi Ìsìláàmù dà wá láàárín wípé ká má gba àṣà àti ìṣe káàárọ̀ oòjíire láàyè, kí Aláàfin má wọ́pọ̀ ibi, torí pé kí ni àti gba Ìsìláàmù. Ẹ̀yin ará, ó ń bọ̀, ó ń bọ̀. Àwọn àgbà sọ pé àwọn là ń dẹ́ẹ̀dẹ̀, ìyẹn láyé ìgbà àwọn bàbá tiwa, àmọ́ nísẹ̀yìn gbogbo ara là ń dẹ́ẹ̀dẹ̀, àárànjú wa kò ń gbà báyìí bí ojú àlá láti mójútó, nítorí wọ́n ń kígbe gbégbégbé. Tó bá ti lọ gọ́ra ẹ, tó nà gẹ̀rẹ̀, tó kọ̀ tó bá wọn gbé, wọ́n á jù ú lẹ́gìjà sẹ́yìn kò lè tiẹ̀, á wá di ọ̀ràn sí ẹ lọ́rùn. Nítorí pé kí ni wọ́n ní ogun àgbọ́tẹ́lẹ̀ kì í parọ́, ìyẹn arọ tó bá gbọ́n ẹ á ti tètè máa fìdí wọ́, kí ogun tó kó oṣù kan ló ti máa fìdí wọ́ lọ ibi tó fẹ́ sá pamọ́ sí, yóò ti mọ̀. Àmọ́ ìwọ ẹlẹ́sẹ̀ méjì, ó wá ń fojú dogun, ó mọ̀ pé koríko tí èèyàn fojú rí náà máa gbé ní ṣubú ni, odò tá a fojú rí náà máa gbé ní lọ. Ariwo àwọn Fúlàní àti ń kígbe, wọ́n fẹ́ gbalẹ̀ wa, Yorùbá ẹ̀ fura, Fúlàní ti pọ̀ láàárín wa, wọ́n fẹ́ gbalẹ̀ wa. Ẹ̀yin náà ẹ wò é, ṣe tó jẹ́ pé ilẹ̀ káàárọ̀ òjíire làwọn Fúlàní ń bá wa fa wàhálà lórí ẹ̀. Wọ́n wá sá pamọ́ sábẹ́ ẹ̀sìn. Àwọn yìí kan náà ló ń da màálù lọ jẹ oko wa, àwọn yìí kan náà ló ń jí wa gbé, àwọn yìí kan náà ni wọ́n ń darapọ̀ mọ́ wa, tó ń bá wa ṣọmọ ọ̀yá lágídí. Ṣé èèyàn máa bó lórí burúkú ṣọ̀rẹ́ ni? Ṣèbó lórí ire ni oníkálukú la máa gọ́ọ̀mù mọ́ láti lè ṣoríire. Èrò ọkàn wọn ò wá dà, àwọn ò wá fẹ́ gọ́ọ̀mù láti ṣoríire, àwọn fẹ́ sọra wọn di leech. Ẹ̀yin tẹ́ bá mọ insect kan tó ń pè ní leech, kò légungun, àmọ́ ó ní ẹsẹ̀, ó dẹ̀ ní eyín, eyín ẹ̀ dàbí sandpaper báyìí. Inú odò ló máa ń wà, ó dúdú báyìí, ó máa ń lẹ̀ mọ́yàn lẹ́yìn, ẹ̀jẹ̀ ló máa ń mu. Tó bá ti lẹ̀ mọ́yàn yẹn, tó bá lẹ̀ mọ́yàn lẹ́yìn ẹ̀ ní mọ̀, tó fi máa mú ẹ̀jẹ̀ olúwa ẹni yẹn tán, tẹ́ni fi máa kọ̀ láti tó fi máa kú kó tó wá bí gbà. So ó dúdú báyìí. So bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni parasite ni wọ́n, ẹ̀jẹ̀ ló ń mu. Ẹ̀yin náà sọ fún mi, níbo ni Fúlàní dé tí wọn máa tẹ̀jẹ̀ sílẹ̀? Ìjọ wo lẹ gbọ́ pé ọmọ káàárọ̀ òjíire lọ sílẹ̀ Haúsá, àbọ̀ lọ ilẹ̀ Yíbò, wọ́n lọ ń pa wọ́n lọ́hùn? Àwọn Fúlàní yìí náà lẹ máa bá ń jẹ kí ẹ̀rọ pọ̀ fà. Ojú tó yẹ ká fi ríran wa fi ń tẹ̀lẹ̀, ìmọ̀ tó yẹ ká wá àwa kọ́ àwa, news tó yẹ ká máa tẹ̀lé lórí ọ̀rọ̀ ìgbésí ayé wa, ọjọ́ ọ̀la wa, bí a ṣe ní di ẹni ìgbàgbé, àwọn ò wá yẹn. Àwọn obìnrin tó ń shake bọ́m̀bọ̀m, àwọn celebrity news, àwọn big brother, àwọn kan ń bára wọn jà, yẹn ni wà àgbàlagbà yà. Ìwọ bàbá náà àgbàlagbà ní tó fi ọjọ́ àárọ̀ ẹ̀ kó jọ, ó wá fẹ́fẹ́ yàn ọ́ dànù látàrí pé wọ́n ti fi àlá pé Ọlọ́run fún ẹ, tàtẹ́ ti sọ fún ẹ pé Ọlọ́run ń ṣàláwò bẹ́ẹ̀ sì jẹ́ àbá Ìsìláàmù jẹ́ àbá kankan jẹ́. Tó bá fẹ́ máa ṣe ìmàlẹ́ ẹ máa ṣe lọ, kò sẹ́ni tó mú ẹ sí, àmọ́ kó máa rántí pé ọmọ káàárọ̀ òjíire ní ẹ. Má jẹ́ kán píṣì ẹ̀sìn fún ẹ tó máa borí identity ẹ̀ jẹ́ ọmọ káàárọ̀ òjíire. Tó o bá ti lọ gbà wọ́n láàyè pẹ́rẹ́, ó ti finish nìyẹn. Wàá wá dewé ojú omi, kò ṣàì síbi tí omi ò lè gbé lọ. Àmọ́ ewé tó ní gbòǹgbò ńkọ́, ǹjẹ́ ṣágbára lè rí wọ́? Ilẹ̀ ló fẹ́ gbà lọ́wọ́ yín lórí ìkànnì Ilé QTV. Ìwọ tó bá ṣe ń darapọ̀ mọ́ wa, ọ̀rọ̀ n tá à ń sọ ń bí ni ọ̀rọ̀ Allah, Muhammadu, Quran, àdìtì Saudi. A dẹ̀ máa ń sọ̀rọ̀ ilẹ̀ káàárọ̀ òjíire, bí a ṣe máa kúrò lóko ẹrú táwọn Fúlàní fi Islam kó wá sí. Ó lè máa strange létí ẹ nítorí pé o ò gbọ́ rí, àmọ́ àwọn Fúlàní fẹ́ fi Islam gbalẹ̀ wa. Àwọn Yíbò wọ́n ń compete pẹ̀lú ilẹ̀ wa ń sìn, wọ́n fẹ́ gbalẹ̀ lọ́wọ́ wa. Àwọn Fúlàní fẹ́ gbalẹ̀ lọ́wọ́ wa, wọ́n wà tí wàá dáná ìjọ. Ṣé àwọn ọmọ aládé máa dìdàkudà?
Àmọ́ ọ̀rọ̀ Fúlàní ló ṣì bá wa báyìí, nítorí pé tiwọn ló dangerous jù. Abẹ́ ẹ̀sìn lọ gbé sí. Gbogbo aládẹ mọ̀ pé ẹ̀sìn ó so mọ́ ẹ̀mí. Wọ́n ti píṣì fún ẹ pé ẹ̀mí inú ẹ̀sìn ló wà, kó máa ṣẹ̀sìn kó má lè bàa jóná lọ́run. Ta ló sọ fún ẹ pé iná kan wà ń bí kàlùjọ? Iná tí Allah sọ pé òun ní, ó ní àwọn ìmàle ló máa jó. Ó dẹ̀ sọ pé òun máa gbé ẹsẹ̀ òun pàǹpà lé àwọn ìmàle mọ́lẹ̀ nínú iná ọjọ́ gbé dàlùkíámọ̀ tó mọ̀ máa pariwo káàtì kàtí kàtí kàtí. Allah dẹ̀ ti júwe ara ẹ̀ ibi tóun ń gbé pé inú Kàábà lòun ń gbé. Ó dẹ̀ júwe bóun ṣe rí. Ó lóun níwo méjì lórí ṣàṣàrà báyìí, ojú òun ojú ajogun ni, ó máa ń dẹ́rù bàyàn. Allah sọ pé òun lọ́wọ́ ọ̀tún méjì, òun ò lọ́wọ́ òsì rárá. Òun dẹ̀ ní ẹpọ̀n 6 feet lẹ́pọ̀n òun, òun máa ń lọ mọ́ra bí àwọn ṣùgbọ́n bó ṣe máa ń lọ láwà ni wọn mórí yẹn Allah lọ fi jọ. Ó dẹ̀ lóun lẹ́sẹ̀ ńlá pàǹpà báyìí la sọ pé ó lóun máa gbé lé àwọn ìmàle mọ́lẹ̀ nínú iná tó wọn máa parọ́ kàtìkàtì kàtìkàtì jọ. Lọ́kàn ara tiẹ̀, ǹjẹ́ ṣé ìwọ believe pé Ọlọ́run ọba tó dáyé tó dọ̀run tó dá ìwọ òǹgò fúnra rẹ̀, tó mọ̀ọ́mọ̀ fapá ọ̀tún sápá ọ̀tún, tó fapá òsì sápá òsì, tí kò kó apá ẹ̀ méjèèjì sápá ọ̀tún nìkan? Ẹ o, àwọn àgùntàn tó jẹ́ àwọn Christian, wọ́n ní Ọlọ́run dá àwọn èèyàn gẹ́gẹ́ bí ara ẹ̀ jọ. Àlá tó wá jẹ́ pé ọwọ́ ọ̀tún méjì ló ní kọ́ tó kó máa rókì lọ́kàn ẹ̀ láfi àyè mi wà ń bìbà láti máa là ẹ́ lójú, kó máa ríran kedere. Tó bá fẹ́ ṣẹ̀sìn ẹ̀ ṣe níwọ̀nba, kó o mọ̀ pé ọ̀tọ̀ lẹ̀sìn, ọ̀tọ̀ ni ìjẹ́ ìran, ìran ẹ̀ ò gbọ́dọ̀ sọnù. Tó bá notice pé gbogbo ohun tí wọ́n ń ṣe fún ẹ nínú ẹ̀sìn, wọ́n fi ń tako ìran ẹni. Lákọ̀ọ́kọ́, wọ́n máa ní kó parúkọdà. Ẹ̀ẹ̀kejì, wọ́n á ní kó pamúradà. Ẹ̀ẹ̀kẹta, wọ́n á ní àṣà àti ìṣe kò jẹ́ nǹkan kan. Kódà kó sín gbẹ́rẹ́, wọ́n á sọ fún ẹ pé ṣíríkù ni. Kó jàsí jẹ́, wọ́n á sọ fún ẹ ṣíríkù ni. Kó máa gbó, wọ́n á sọ fún ẹ ṣíríkù ni. Kẹlẹ̀ máa kúkọ̀ ọ̀wọ̀ọ̀wọ̀. Bẹ́ẹ̀ dẹ̀ ni àwọn tí wọ́n jẹ́ Fúlàní, wọ́n ní burúkú ògùn lọ́wọ́. Ìwọ òbí lọ́wọ́ ara ẹ pé kí ló fà á tẹ́ pé inú igbó làwọn Fúlàní ń pé? Ṣé wọ́n máa pàdé àwọn ẹbọra ni? Wọ́n máa pàdé àwọn iwin, àwọn ẹranko burúkú ni? Báwo ni àwọn èèyàn ṣe máa pa wọ́n jẹ? Wọ́n wá ń sọ fẹ́yìn kẹ́yìn ṣe kí ni, kẹ́yìn kó ohun ìjà yín lẹ̀. Ǹjẹ́ ṣé ìwọ ti rí ìjà Haúsá àti Yorùbá rí? Tó ti rí, wàá rí oríṣiríṣi òǹdè, oríṣiríṣi gbàdí tí wọ́n máa yọ jáde yẹn, àwọn tó gbẹ́sì wá fún yìí. Yorùbá, ẹ fura, Fúlàní ti pọ̀ láàrin wa, wọ́n fẹ́ gbalẹ̀ wa. Àwọn àgbàdẹ́bọ̀ wọ́n ní kí ni àkìbó nílẹ̀ dulẹ̀ àwọ̀ ló má tẹ́ ń kọ́. Wọ́n ní ṣèbí ìwọ̀n ara tiẹ̀ ló mọ̀. Ẹ jẹ́ kí a kọ́kọ́ bẹ̀rẹ̀ láti òkè ọya tí wọ́n ti àwọn iléèwé pa lẹ́nu ọjọ́ mẹ́ta yìí wípé Ramadan wà ń ta, àwọn ọmọ àwọn ò lè lọ school, wọ́n ti pa fóṣù 2. Ǹjẹ́ ṣé àwọn ọmọ káàárọ̀ òjíire adásí àfẹ́sì wọn, ṣàkẹnubọ̀, ṣàbá wọn fa wàhálà, ṣàkígbe, ṣàpariwo, ṣàkọlẹ́tà wọn kọ sí wọn rárá? Àbí ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ti ṣọ́ọ̀ṣì pa ní ilẹ̀ Haúsá pé àwọn ò fẹ́ ṣọ́ọ̀ṣì mọ́ lórí ilẹ̀ àwọn, ǹjẹ́ ṣá bá wọn fà á? Nígbà tó sọ pé káwọn Kírísítẹ́nì kan máa jẹun níta nínú Ramadan wípé ó lòdì sí òfin ṣẹ̀ríà àwọn, ǹjẹ́ ṣá bá wọn fa wàhálà? Nígbà tí wọ́n ṣòfin ṣẹ̀ríà wípé àwọn kò fọtí nílùú àwọn, tó bẹ̀rẹ̀ sí fọ́ gbogbo ìgò ọtí, tó bẹ̀rẹ̀ sí arrest àwọn tó bá ní beer parlour àtàwọn tó bá mutí, ṣá bá wọn fà á? Àdásí. Ǹjẹ́ ńgbà tí wọ́n ṣòfin pé àwọn ò fẹ́ night club mọ́ nílẹ̀ Haúsá, pé gbogbo night club kí gbogbo wọn kọ́ lọ wáṣẹ́ mi ṣe, ǹjẹ́ ṣá àwọn ọmọ káàrọ̀ òjíire bá wọn dá sí? Rárá. Èyí ṣe tí àwọn Fúlàní wá ń dá sí ọ̀rọ̀ tiwa, tí wọ́n ń fi ọgbọ̀ngbọ́n tó fi ń dà wá gọ̀rọ̀gọ̀rọ̀. Àwọn Fúlàní tí ò tó nǹkan wá sọ àwa ọmọ aládé dídàkudà látàrí pé a mọ nǹkan tó kàn. Àtẹnujẹ, àìlámójúkúrò, ojúkòkòrò, ìjẹkújẹ, ìwà tẹ̀m̀bẹ̀lẹ̀kun, ìwà ìjẹgàba, òun ló ń ba tiwa jẹ́ débi eléyìí. Aláàfin Ọ̀yọ́ tuntun, Aláyélúwà Ọba Abdulhakeem Abímbọ́lá Owóadé fẹ́ wọ ìpèbí. Lẹ́tà jáde láti inú ààfin wípé kí onílé fìdí mọ́lé. Ọlọ́mọ kìlọ̀ fọ́mọ ẹ̀ wípé òní àrò ẹ fìdí mọ́lé fún ìwọ̀nba ìgbà tí ọba máa ṣetán ní pèbí. Àfi bí àwọn kan ṣe kóra wọn jọ, ìyẹn àwọn Fúlàní, wípé irú nǹkan báyìí, a fẹ́ yan àwọn èèyàn jẹ nínú ìlú ni, a fẹ́ fi dógúnlẹ̀ ni, dọ́tẹ̀lẹ̀ ni. Báwo lẹ máa ṣe sọ pé ẹ̀yin fẹ́ ṣe orò pèbí? Kí ni túmọ̀ orò pèbí? Ìyẹn ò sínú Kùránì o, kò sínú àdìsí o, Allah ò mọ̀ nípa ẹ̀ o, Muhammadu mọ̀ nípa ẹ̀ o, wípé ihun tí ò dáa là ń ṣe lórí ilẹ̀ wa, wípé kí ìjọba kó wá mú ọba tuntun tá a fẹ́ jẹ, aláyélúwà wa Abímbọ́lá Owóadé, Aláàfin Ọ̀yọ́ tuntun. Ẹ̀yin náà ẹ wò ó, báwo la ṣe rìnrìn àwọn àṣà táwa dẹni tó ń fèkúrọ́ lọ́ọ̀bà ẹ̀, àwa sọ àgbàdo mọ́ọ̀dì adélẹ́gbẹ́ adìẹ. Èyí ṣe tá a fi sọra wa dìdàkudà tó yìí, táwọn ọmọ ẹrú wa ń bá wa dulẹ̀. Àdẹ̀ ń kígbe fún yín gbogbo ìgbà pé Fúlàní fẹ́ gbalẹ̀ wa, wọ́n ti pọ̀ láàrin wa. Ẹ̀yin wá rò pé anthem lásán ni fèmí. Message ńlá ni fún làákàyè. Nítorí ẹ̀yìn ìkànnì yìí, mi ò pé òmùgọ̀, mi ò pé amọ̀kúnmẹ́kọ, mi ò pé afọ́fúngbẹ́mu. Àwọn tó wà ń bì, àwọn ọ̀jọ̀gbọ́n ni. Àwọn àgbàdẹ̀bọ̀ wọn ní wọ́n tí wọ́n ti kọ́ lẹ́yìn.
Èmi mọ̀ pé bá ṣe rọra kóra wa jọ ní kékeré yìí, a sì máa dàgbà díẹ̀díẹ̀ ní message yẹn máa ń ṣe kí ló máa ń grow, nítorí pé tẹ́ bá notice, subscribers wa ó kọ̀ kò grow, látàrí pé òótọ́ ọ̀rọ̀ pọ́nbélé là ń sọ ń bí. Àwọn ọ̀tá ilẹ̀ káàárọ̀ òjíire ló pọ̀ jù. Àwọn gangan fúnra ara wọn ò mọ̀ pé àwọn ti di ọ̀tá ilẹ̀ káàárọ̀ òjíire. Àwọn believe pé àwọn ń ṣe ẹ̀sìn ni. Ẹni tó bá ti ta bá ẹ̀sìn yẹn, ojú wọn dì sí, wọn fẹ́ gbọ́, wọn fẹ́ gé dànù, wọn fẹ́ pàdánù, nítorí pé wọ́n ti brainwash wọn wípé ẹ̀sìn Allah ló máa gbé ẹwọ́ ọ̀run. Àwọn fẹ́ wà àlejò náà, wọ́n fẹ́ jóná iná ẹ̀ ló ń sá fún. Ìwọ náà jókòó kó wò ó pé ọba tó dáyé tó dọ̀run, Ọlọ́run Olódùmarè tá a mọ̀ pé òun ni ó dá gbogbo nǹkan, kó a máa sọ fún ẹ pé ẹ̀yin kan ẹ lọ máa pa àwọn kan, àwọn kan tó bá ti ṣe kiri Muslim kẹ́ pa wọ́n, àwọn kan tó bá jẹ́ Christian kẹ́ máa dènà jù wọn, kẹ́ máa ṣàǹṣàkúṣà. Tí bàbá àbí ìyá ẹ̀ ò bá ń ṣe mùsùlùmí, àwọn ẹ̀gbọ́n àbáwọn àbúrò ẹ̀ tó bá ṣe mùsùlùmí, ìyàwó ẹ̀ àtọkọ ẹ̀ tó bá ṣe mùsùlùmí, kẹ́ máa bá wọn jà, kẹ́ máa pa wọ́n. Jọ, ṣé Ọlọ́run tó da ilé ìsọ eléyìí fún ìwọ tó bá ń rú lójú, lọ máa wo àwọn fídíò sí wa àti ṣàlàyé lórí ilé láìmọye ìgbà lóríṣiríṣi ọ̀nà. Tá a bá tún sọnù fídíò máa wà boring fún àwọn tó jẹ́ tó ti ń wò wá bọ̀ tipẹ́, àmọ́ wọn ìta à ń sọ mí iye wọn. Ìwọ lókù tí ò tí ì yé, má wàá bìbá ẹ kó kàn ṣe kan sùn lọ, kó kàn wo fídíò wa kan, kó rí pé torí pé ìta à ń sọ bí ó fẹ́ bá gbàgbọ́ tiẹ̀ jẹ́. Wọ́n wá ń wá emotional, òun ká, òun wá ń fold, ó fẹ́ sápamọ́, ó fẹ́ sá lọ kó ń bí ilẹ̀ ìmọ̀ ló ń pè bí ilé ìmọ̀ ló ń pè bí báyìí pẹ̀lú sórí gbogbo chewing-gum tó fi lẹ ojú ẹ̀ yẹn ṣí kúrò sórí tiẹ̀ kọ́kọ́ wò pé òkè ìsọkúsọ ni ògbórí Álímì mùkọ́dàmọ́ álímọ̀kọ́ ọmọlé oníwàásí àgbáyé bàbá yín dáadáa. Kò wọkàn azeem pé ìsọkúsọ ni mò ń sọ mí báyìí. Kó wá máa lọ ka àwọn verses lẹ́yọ kọ̀ọ̀kan fúnra rẹ̀ online, kó máa tẹ àwọn àdìsí yẹn sí fúnra rẹ̀ online. Tó ṣó tó bá ti ń kà, kó máa tú nǹkan tó wà níbẹ̀, kó wá máa ronú lórí ẹ̀. Kò ń ṣe pé wàá máa wá kà, wàá máa wá fi n tó wà lọ́kàn yẹn fi tú, o ò ní ríran rí n tọkọ síbẹ̀ gangan. Ìyẹn gangan sórí àwọn tó gbé ìmàlẹ́ wá, wọ́n fẹ́ gbalẹ̀ tiwọ́. Wọ́n máa sọ fún ẹ pé àdìsí tó ń kà yìí kò ń ṣètúmọ̀ ẹ̀ ló ń tú yìí, Kùránì tó ń kà yìí kò ń ṣètúmọ̀ ẹ̀ ló ń tú yìí. Ìwọ béèrè lọ́wọ́ àáfàá ẹ̀yẹn akéwùtọrọ jẹ ọ̀lẹ́ àfàjò kìkì aṣọ bí àlùbọ́sà tó ṣe wòdì bí wòdì kẹ́tẹ́kẹ́tẹ́ tó máa gbé láwàní, tó máa wé láwàní òfò, láwàní ìyà, láwàní àdánù káàkiri ìlú, tó pé àwọn ìyàwó oníyàwó ló ń sì yúsì káàkiri, ló ń dó kiri yẹn. Ìwọ béèrè lọ́wọ́ ẹ̀ pé kó fún ẹ ní verse ẹyọ kan àbí méjì ní Kùránì pé tó jẹ́ àdúrà. Ṣé wọn pé tó kò bá kú, wọn á ní kó ka Suratul Ikhlas, ìyẹn kúlúwà lọ́jọ́. Ṣé o mọ̀ túmọ̀ kúlúwà lọ́? O ò mọ̀ àbí? Kúlúwà lọ́ kọ́ sọ pé òun àlá o, òun ò bímọ o, ẹnìkan ò bí òun, òun ò dẹ̀ ní pa, òun ò ní anybody táwọn jọ ń ṣèjọba jọ. Báwo nìyẹn ṣe wá túmọ̀ sí pé ìyá tó máa ṣe fókù tó kú bá kú? Nítorí pé ìyá tiẹ̀ àbí bàbá tiẹ̀ tó kú yẹn, wọ́n máa sọ pé kó máa ṣe kúlù àlọ́ fún jọ. Kí nìyẹn nítorí wọ́n máa ní kó máa fi ìgbàgbọ́ gbé ihun tí ò ní túmọ̀ tẹ́ pé ọ̀kan gbọ̀ngàn kà sí tiẹ̀, òun gbọ́ orí ìtumọ̀ ẹ̀, ó dẹ̀ rí ìtumọ̀ ẹ̀ ń bẹ̀, kó dẹ̀ ronú lórí ìtumọ̀ tó ń tó kà. Wàá máa wá ronú bí òpònú, bí ẹni tí wọ́n ti kó ọpọlọ ẹ̀ lọ́tọ́, ti kó sọ̀dọ̀ sí lọ́pọlọ. Ìwọ àgbàlagbà, wàá máa sọ̀rọ̀, ẹnu ẹ̀ máa yọ̀, ò ní mọ̀ pé empty brain ní brain ẹ̀. Àwa ìyá dẹ̀ máa rí yín, a máa dọ̀bálẹ̀ fún yín, àmọ́ orí ẹ̀ ti dàrú, ò lè ronú mọ́. O ṣẹ̀ ń wá àáfàá kan tí ò tó ẹ lọ́jọ́ orí, àwa máa mú brain ẹ̀ ṣeré, a máa tútù kùtù fún ẹ, a máa fi ẹ ṣe ẹ̀yẹ látara pé o gọ̀, òun fojú ara ẹ rí kò ń gbà, òun ràn kalẹ̀ bí ojú àlá, o dẹ̀ ń gbọ́ lórí sí tí ara ẹ kó wá process ẹ̀, wà wá dọ̀dẹ̀, nítorí pé wọ́n ti sọ fún ẹ pé o ò gbọ́dọ̀ ronú tí o da against àlá, máa bàgbàgbọ́ ẹ jẹ́nu náà ló lọ. Wọ́n wá dé ìwọ pamọ́ kọ́nà. Ṣebí kí ni ìwọ ló ń kà tún tó kà fúnra rẹ̀ kó ronú lé lórí jẹun? Kí ló yẹ difficult? Àbọ̀dá pé kò dóyàwó níyàwó mọ, o mọ bó ṣe ń plan yẹn tó máa work wáyé pé kó lọ yan àlè, o mọ̀ yẹn ṣe. O ṣáà ti rí ohun tó ṣẹlẹ̀ sí bàbá tí lórí ọ̀rọ̀ Dárasími ìyàwó Làǹdẹ̀ ẹ o. Ní tó máa ṣẹlẹ̀ sí òun yóò burú jù bẹ́ẹ̀ lọ, látara pé wọ́n ní ìgbà ara lèèyàn ń búra. Ní tó yẹ kó o ṣe léwe, o ò fèwé ṣe, o wá ń fàgbàlagbà ṣe, o wá dẹni ìdọ̀tí ẹni ẹ̀sìn jọ. Kí ni èrè tí ọ̀bọ fẹ́ jẹbọ̀ lẹ́yìn ọkọ̀ pẹ̀lú ṣọ̀kí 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 tó ṣe? Tágbé yẹn ni àwọn gúùdù ọmọ ogbó tẹ́ àdúgbò kò kọ̀ ká a simple sentence, kó dẹ̀ tú, wàá dẹ̀ máa tú opposite tó ń kà. Ta ló ṣe ẹ́ báyìí? Ṣé èpè ń jà ẹ̀ ni? Yorùbá, ẹ fura, Fúlàní ti pọ̀ láàrin wa, wọ́n fẹ́ gbalẹ̀ wa. Àwọn Fúlàní wọ́n ń bọ̀ bá wa tún aláyélúwà Abímbọ́lá Owóadé, wọ́n ń bá fa wàhálà pé ó ṣe máa sọ pé kí ìséde wà lórí ìpèbí, pé ó yẹ kó ní kálukú máa ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ nínú pé àwọn làwọn nílẹ̀ yẹn, àwọn Fúlàní o. Wọ́n sọ pé àwọn làwọn nílẹ̀ Ọ̀yọ́, wípé mùsùlùmí ló pọ̀ jù ń bẹ̀ la fi ń sọ fún yín. Àwọn Fúlàní wọ́n ń fi ẹ̀sìn, wọ́n fi ń control yín, wọ́n wá ń dẹ yín síra yín. Wọ́n fẹ́ jẹ́ kí ẹjọ́ máa ṣe fáǹfà.
Wọ́n gbọ́n, wọ́n mọ bí wọ́n ṣe ń weaponize ẹ̀sìn. Wọ́n fẹ́ kí àwọn mùsùlùmí tó bá jẹ́ Yorùbá mùsùlùmí ni wọ́n àti àwọn Yorùbá tí ò ń ṣe mùsùlùmí kó wá kọjú ìjà síra wọn, kó wá di pé Muslim versus oníṣẹ̀ṣe versus Christian. Wọ́n wá kó àwọn eruku wọlé, wọ́n á bẹ̀rẹ̀ sí opportunity ẹ̀ pa àwọn èèyàn tó ti mark tẹ́tẹ́, torí àwọn people wọ́n mọ structure study Ọ̀yọ́ yẹn, wọ́n mọ gbogbo àwọn ìdílé tó di ibẹ̀ yẹn, mọ gbogbo ìdílé ọba yẹn pátápátá lọ́ máa kọ́kọ́ target, lọ́ máa pa. Wọ́n máa sọ pé àwọn oníṣẹ̀ṣe ló ń pa wọn, àbáwọn Christian ló ń pa wọn. Àwọn Fúlàní ni wọ́n lọ fara wọn ọwọ́ ara wọn pa àwọn arábí. Wọ́n máa jẹ gbogbo ìdílé yẹn o. Wọ́n á bẹ̀ tí ìgbà tí curfew bá tí wàhálà bá ti wá wà ń bẹ̀, ìjọba wà rán sójà lọ́bẹ̀ pé kí curfew máa wà ń bẹ̀. By so doing, àwọn sójà gan wà kún wọn láti máa ṣe oríṣiríṣi, láti máa dáàbò bò wọn, torí àwọn sójà yẹn náà, mùsùlùmí ó wà nínú wọn. Òun á rò pé iṣẹ́ àlá lòun ṣe kóun lè wà àlùjọ náà. Kò ní mọ̀ pé òun ti ń gbàbọ̀dẹ̀ fún ìran òun, òun ti ń gbàbọ̀dẹ̀ fún orílẹ̀-èdè òun, òun ti ń gbàbọ̀dẹ̀ fún ìjẹ́ ọmọ káàárọ̀ ojíire òun. Bí ilẹ̀ wa ṣe mọ bọ́ sọ́wọ́ Fúlàní ni ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí gbọ́ pé wọ́n ti ń wé láwàní ní Ọ̀yọ́ ni. Gbogbo àwọn Làǹlátẹ̀, Èrúwà, Ìbàràpá, Ọ̀yọ́, gbogbo àkàn di ìlú tí wọ́n ti ń wé láwàní ló bá tán. Òkè tí ti gbóòrù mọ́ wa lọ́wọ́ nìyẹn. Ẹjọ́ tí sẹ̀ríà bá gbọ́ Ọ̀yọ́ State, ṣé ilẹ̀ Yorùbá tó kù, ṣé kò ti tán nìyẹn? Àwọn Fúlàní wọ́n wá ń pariwo lọ́yọ̀ọ́ wípé èyí ṣe tí àwa fi máa sọ pé a fẹ́ ṣe orò pèbí fọ́ba. Kí ni ìtumọ̀ orò pèbí? Ṣèbí láwàní ló yẹ kí ọba wé, àwọn làwọn nílẹ̀. Àwọn Fúlàní ló ṣe lé ìpè. Ṣé ìgbà tí àwọn gbéṣẹ́ rí àdè, kò sẹ́ni tó gbà lọ́wọ́ àwọn. Látàrí ìdí èyí, àwọn ò ní gbà kí olóró ṣòro. Èyí náà wò, imagine, ta ló jẹun tájá ń jùrù? Irú kátikàti wo rèé? Ìríkùrí fìlà Àdìgún, Àdìgún ṣubú, fìlà ẹ dìde. Àwọn ọmọ káàárọ̀ òjíire, ṣé kìí ṣe oko ìparun leléyìí fún ìran ọmọ káàárọ̀ òjíire? Ṣé kìí ṣe wípé ó ti tán báyìí? Ṣé kìí ṣe wípé gbogbo ẹ̀ ti dojú bolẹ̀ báyìí? Ṣé kìí ṣe wípé inú àgbàrá ẹ̀jẹ̀ la fi ń ṣeré báyìí? Ẹ jọ̀ọ́, kí ni ọ̀kẹ́rẹ́ àwọn Fúlàní jẹ yó tó fi ṣekùn gbẹ̀ǹdù sọlọ́dẹ? Ẹgbẹ̀rún ọdún tí ajá ti ń ṣe lé ìgbẹ́ lọ̀bọ wà. Àwọn adó kẹ́tẹ́kẹ́tẹ́, adó màálù, dórakúnmí wá di àwọn tó ń pàṣẹ fún àwa ọmọ aláfínjú, ọmọ aládé, ọmọ onílẹ̀, ọmọ onílé, ọmọ ọlọ́nà, àwa ọmọ káàró òjíire. Báwo la ṣe di báyìí? Ẹ̀sìn lọ sápamọ́ sábẹ́ ẹ̀sìn. Ẹjọ́ tí àwa àti Fúlàní ò bá ṣe ẹ̀sìn ìmàle, ẹ̀sìn tó ń pè lẹ́sìn Islam, ẹjọ́ ṣé wọ́n máa máa rí wa control? Kí ni a fi jọra wa tí ọ̀rọ̀ wa fi máa yéra wa tó yẹn? Kò la etí ẹ̀ kó máa gbọ́ ohun tá à ń sọ. Islam tó ń ṣe kò yé ẹ. Mo fẹ́ fẹ́ l'assignment kan, Suratu Yasin. Lọ ra English Quran, bó dẹ̀ jẹ́ Yorùbá Quran, kó wá ka Suratu Yasin látòkè délẹ̀, kó wá sọ fún mi bí tá àdúrà ti wà ń bẹ àbí tí ìwúre ti wà ń bẹ, torí the word àdúrà wọn, èdè àwọn Lárúbáwá náà ni àdúrà o. Ibẹ̀ láti yọ àdúrà. Ìwúre ni Yorùbá ń pè kán ṣàdúrà fún ìwúre ni. Wá ka Suratu Yasin látòkè délẹ̀, kó wá rí, kó wá yọ ìwúre ẹyọ kan jáde nínú ẹ̀. Ìyẹn Suratu Yasin táwọn àfáà máa ní kó jókòó, báwọn fẹ́ sọ̀kalẹ̀ fún ẹ, kó máa pa màálù, kó máa pa ràkúnmí, kó máa pa lèkélèké, kó máa pa eégún, kó máa pa owó yẹn o, kó máa pa ògúfe o. Ìyẹn Suratu Yasin, wá kà, wọ́n á sọ fún ẹ pé níjọ́ kìíní àná tí àwọn ọ̀tá tí wọ́n gbógun ti Muhammadu, Suratu Yasin ni Aláàfin rán Jìbìrìlì sí Muhammadu, gbogbo àwọn ọ̀tá wa bẹ̀rẹ̀ sí kú, gbogbo àwọn ọ̀tá wa gẹ̀ẹ́tara wọn mọ́. Ìyẹn Suratu Yasin tó bá kà, wá sọ tó mọ̀ fún bóyá ò ní yọ àdá lọ bí àfa tó kúrọ́ gbowó lọ́wọ́ yẹn lọ yọ ọbẹ̀ lórí, nítorí pé kí ni? Èpè ègún nìkan ló wà ní Suratu Yasin. Kò dẹ̀ sí nǹkan tó ń ṣe pẹ̀lú àdúrà. Kò sí bí àáfàá ṣe fẹ́ ka Suratu Yasin sínú ìgbésí ayé ẹ̀ tí ayé ò ní wà more complicated. Wọ́n máa sọ fún ẹ pé ìtumọ̀ yẹn kò má wò fún ìwọ tó bá ti wá láṣìírí ìtumọ̀ Yasin. Àwọn afárá máa sọ fún ẹ pé ìtumọ̀ yẹn kò ignore ẹ, pé ìgbàgbọ́ ni kò fi gbé, pé ìgbàgbọ́ ni Kùránì, pé agbára tó wà ní Kùránì tó bá fẹ́ kó máa dáhùn fún ẹ, o gbọ́dọ̀ nígbàgbọ́ náà. Ìjọ èèyàn ń ṣẹ́ ìpè fún, ó gbé àfọ̀ṣẹ dání, bàbá Olúgbòhùn, ó ń sọ fún ẹ pé ayé ẹ máa rí báyìí báyìí, láyé ẹ ṣe máa rí. Kò ṣàdó ń ṣépè ni o. Ó wá ní kí wọ́n máa fi gbàgbọ́ gbé pé ire ló máa yí sí fún ẹ, ẹ ò kó máa rókì lọ́kàn ẹ. Súrátù Fátíà tó ń kà lórí ìrun lójoojúmọ́ ńkọ́? Ǹjẹ́ ṣé o mọ̀ túmọ̀ ẹ? Ojoojúmọ́ gbogbo àgbáyé, ìṣẹ́jú ìṣẹ́jú tí àwọn mùsùlùmí bá ti ń kírun, tó ti ń ka Fátíà, àbí tó láwọn ṣàdúrà fún ẹ tó ń ka Fátíà yẹn o, wọ́n ń jẹ́ kí ọkàn wọn máa le koko sí àwọn Kírísítẹ́nì ni, torí èpè gbogbo ìgbà ló ń ṣépè fún àwọn Kírísítẹ́nì ojoojúmọ́. Fátíà generally èpè ní fáwọn Kírísítẹ́nì, kò sí àdúrà yẹn kankan bẹ́ẹ̀. So àwọn ọmọ tó ń kó lọ lé kí tó ń há sórí lélẹ́yìí, ìwọ wá sọ pé àwọn ọmọ yẹn wọ́n dé láti ilé kí wọ́n rí yín tẹ̀ ń lọ ṣọ́ọ̀ṣì, wọ́n lẹ́yìn lóko, wọ́n rí yín tẹ̀ ń lọ ṣọ́ọ̀ṣì, wọ́n domi sí yín lára, wọ́n rí yín tẹ̀ ń lọ ṣọ́ọ̀ṣì, wọ́n gbógun tì yín, wọ́n rí yín tẹ̀ ń lọ ṣọ́ọ̀ṣì, wọ́n bá yín fa wàhálà. Kílẹ̀ rò pé ó fà Fátíà ni. Tí àwọn mùsùlùmí bá kóra wọn jọ pé ìjà tó wà láàrin ẹ̀yin àti Muslim àti Christian, pé kẹjọ settle ẹ̀, torí fún Muslim tó fi pe irú ìpàdé bẹ́ẹ̀ yẹn, wọn ò tí ì ní power ni o. Wọn àná wọn ò tí ì ní political power.
Wọn ò dẹ̀ tí ní population power láàrin yìí ni. Ìjọ tó bá ti gbà báyìí, ìgbà yẹn lẹ máa mọ̀ pé wọn ò ń ṣèrànre. Eléyìí tó ń bá yín pèpàdé yín wo tí Allah sọ fún wọn Kùránì pé àwọn tí wọ́n pè yín pé kẹjọ ṣèpàdé, kẹjọ jókòó, ṣebi torí pé agbára wọn ò ká yín mọ́ ni. Ìgbé tó bá yẹ pé agbára wọn ká yín, ṣé wọn máa bá ẹ̀yin ìmàle jókòó pé kẹ máa ṣèpàdé ni? Allah wá pa wọ́n láṣẹ pé anywhere tó bá ti bá wọn pàdé, kọ́ta làyè kìtù lóhùn, pé kọ́ máa lọ dènà dè wọ́n. Ìyẹn àwọn tí ó jẹ́ ọ̀tá Allah. Àwọn wo ni ọ̀tá Allah? Àwọn Christian ni wọ́n. Tí mò ń sọ tó bá ròyìn lójú ẹ̀yin náà, wọlé Haúsá. Ṣé o mọ̀ pé ńgbà tó ń dàgbà, o mọ̀ pé àwọn Haúsá o, ilẹ̀ Haúsá ni mẹ́tọ́ tún lámì àjọ pé wọ́n sọ pé ilẹ̀ Fúlàní, ilẹ̀ Haúsá là ń pè é, Haúsá ló nílẹ̀. Báwo ló yẹ wá jẹ́ pé Fúlàní ló control wọn? Báwo ló ṣe ṣe? Kí ló jẹ́ pé àwọn Haúsá tó nílẹ̀, Christian wà nù, àwọn oníṣẹ̀ṣe wà nù? Àwọn oníṣẹ̀ṣe yẹn, wọ́n lé wọn kúrò lù, àwọn Christian yẹn wọ́n gbógun tì wọ́n, wọ́n tó wá gbé ṣẹ̀ríà wọlé, nítorí pé àwọn mùsùlùmí mọ̀ pé àwọn ò lè dá gbé ìlú, torí pé àwọn mùsùlùmí wọ́n kú lórí, wọn ò lè dá ṣe nǹkan kan, illiterate ni wọ́n. So wọ́n need àwọn Christian àtàwọn oníṣẹ̀ṣe yẹn náà bọ̀, wọ́n máa reduce population yín, wọn ní jẹ́ kẹ́ pọ̀ táwọn tẹ́ bá ti ń pọ̀ jù wọ́n lọ. Ẹ̀wọ̀n pé àwọn ni wọ́n wà lọ́sibítù, àwọn ni wọ́n jọ ọlọ́pàá. Ẹ̀kọ́ nípa wọ́n máa dọ́gbọ́n wá ọ̀ràn sí yín lẹ́sẹ̀, wọ́n máa pa àwọn ọmọ yín, wọ́n máa wá ọ̀ràn sí àwọn ọmọ yín lẹ́sẹ̀, wọ́n máa pa wọ́n lọ́sibítù, wọ́n máa gún wọn lábẹ́rẹ́, wọ́n máa rí wọ́n mọ bọ́yẹn control population, wọ́n yìí máa control population tí máa wà lábẹ́ wọn nìyẹn. Wọ́n lè máa rí tọ́ka sí pé àwa náà ní àwọn Christian láàrin wa o, à ní àwọn oníṣẹ̀ṣe láàrin wa, à ní wọn lára o. Àmọ́ gbogbo òfin ṣẹ̀ríà ló máa fi control yín. Ìgbà àwẹ̀, ẹ gbọ́dọ̀ lọ school, ẹ gbọ́dọ̀ jẹun ta gbangba, ilé oúnjẹ ò gbọ́dọ̀ ṣí. Ìgbà ọdún, ọdún yóò gbọ́dọ̀ kòlókò láìrí pẹ̀lú ọdún wọn. Àwọn ló máa jẹ gàba lé yín lórí practically. Ẹ kàn máa wà ń lu yẹn bí dummy ni. Àwọn ló máa control yẹn, máa di zombie. Ntọ́fẹ́ wá ṣe fún wa nílẹ̀ káàró òjìrì tó fi ń gbé ṣẹ̀ríà bọ̀ ni wọn la fi ń pariwo Yorùbá, ẹ má gba ṣẹ̀ríà lọ́wọ́ àwọn ìmàle, wọ́n fẹ́ wá ba tiwa jẹ́ ni. Inú igbó ni ìran àwọn Fúlàní ń gbé, àwọn ẹranko ni wọ́n máa ń kẹ́pọ̀n fún. Inú ìlú ni àwa ọmọ aládé ń gbé, inú ìlú ni wọ́n ti fẹ́ ṣòro ìpèbí. Ẹjọ́, báwo leléyìí ṣe wá kan àwọn Fúlàní tí wọ́n ń gbé inú igbó? Orò wọ́n fi máa ń lé ajogun kúrò nínú ìlú ni. Ìlú àwa ní ìtumọ̀, ìlú àwa sinmi. Ẹjọ́, àwọn wo gangan lajogun? Àwọn Fúlàní. Wọ́n ti mọ iṣẹ́ tí orò yìí fẹ́ ṣe ni, wọ́n ti mọ̀ pé àwọn ló máa lé kúrò nílùú. Ọ̀yọ́ State yìí kan náà ti gbé ṣẹ̀ríà dé tákìgbé pàfẹ́ tó lulẹ̀. Ibẹ̀ náà tún ti ń bá Aláàfin fa wàhálà báyìí látàrí pé wọn ò fẹ́ kó ṣòro pèbí, wípé kí ni orò pèbí máa dá wàhálà lẹ́ láàrin ìlú, pé tí àbádẹ́gbọ̀ àwọn máa bẹ̀rẹ̀ sí pa àwọn èèyàn nípakúpa, àwọn máa dá wàhálà lẹ́jọ́. Báwo ni Ìsìláàmù ṣe wá gbalẹ̀ Ọ̀yọ́ kan tó yìí? Kò dẹ̀ sí nǹkan méjì tó ju wípé ní gbogbo ilẹ̀ káàárọ̀ òjíire, ilẹ̀ Ọ̀yọ́ ni ẹ̀sìn ìmàle kọ́kọ́ dé. Àwọn Málì, oníṣòwò tó ń wá láti Málì tó ń trade ní Ọ̀yọ́ lẹ́ngbà yẹn, àwọn ló ń ṣẹ̀sìn. Ìdí nìyẹn nígbà táwa yín lọ school, ẹ̀sìn mẹ́ta ló ń sọ pé ó wà ní Nàìjíríà. Ẹ̀sìn ìmàle ló ń pè, kódà wọn pè ní Ìsìláàmù gan, ẹ̀sìn ìmàle ló ń pè. Wọ́n dẹ̀ ní ẹ̀sìn àbáláyé àti ẹ̀sìn kiri ọmọlẹ́yìn Jésù. Ẹ̀sìn mẹ́ta tán ló wà nìyẹn. Ṣe rí i pé all of a sudden wọ́n wá ń sọ fún yín sìn pé Allah lọ́lọ́run, pé ẹ̀sìn Allah gangan lẹ̀sìn? Business ní kinní yìí, wọ́n fi ń gbalẹ̀ ní, kò sí kan méjì. Ìbáwọn àlùmọ́nì tó wà lórí ilẹ̀ iná wọn bẹ̀rẹ̀ sí wà lọ, wọ́n dẹ̀ lé ìjẹ́kù wà lórí ilẹ̀, wọ́n dẹ̀ lé kúrò wá gbalẹ̀. Ṣé kò sí business? Wọ́n ti gé nìyẹn, wọ́n ṣe wọ́n so gbogbo owó tó ń pump fáwọn ọba tó jẹ́ ìmàle, torí pé gbogbo ọba ilẹ̀ káàárọ̀ òjíire tó jẹ́ ìmàle pátápátá ló ń gbowó látọ̀dọ̀ Sultan ní Sokoto. Saudi lówó wọn ti ń wá. As at 2010, mo mọ̀ pé ₦1 billion ló ń wọ Sokoto láti Saudi, owó tó fi ń ràn ní Islam Nàìjíríà. Ẹ̀ so ìdí nìyẹn, gbogbo àwọn ọba yẹn, èyí tó ń ṣe ìmàle tẹ̀tẹ̀lẹ̀ máa gbọ́ àwọn ọba fẹ̀kàn tẹ́lẹ̀ yẹn pé ṣọ̀bẹ ṣèlú ni wọ́n, gbogbo ẹ̀sìn lọ́ba máa ń ṣe, má yẹ ká tanra wa o. Wọ́n ṣẹgbẹ́ oṣó, wọ́n ṣẹgbẹ́ àjẹ́, wọ́n ṣẹgbẹ́ ògbóni, kò sí gbogbo ẹgbẹ́ tó bá ti wà nínú ìlú lọ́ba gbọ́dọ̀ ṣe dandan ni. Yóò ṣe Christianity, yóò ṣe Islam, yóò ṣe àbáláyé, gbogbo ẹ̀ ní yóò ṣe papọ̀. Ìdí yẹn ló fi máa sọ pé ọkọ oṣó, ọkọ àjẹ́, ọkọ lẹ́bọ̀lùgù, ọba ní ọba lórí gbogbo, torí pé everything everywhere ni ó wà, olórí dẹ̀ ni wọ́n fi jẹ. So gbogbo ọba tó bá ti wá pledge allegiance sí Islam tó jẹ́ màlẹ́ ni o, ó máa gbowó ní Sokoto. Ibo dẹ̀ ni owó wọn ń dé sí láti Sokoto? Ìlọrin ni. Ọ̀dọ̀ Emir Sokoto, ọ̀dọ̀ Emir Ìlọrin lówó dé sí, òun ló máa disseminate owó yẹn. Emir tó yẹ pé ipò ẹ̀ ò tó pò baálẹ̀ o, councillor lásán ni emir sí Sokoto, aṣojú lásán lòun, tó wá sọ̀rọ̀ ẹ̀ di gẹ̀rẹ̀jẹ̀, tó sọ̀rọ̀ ẹ̀ di dàkúdà mọ́ àwọn Yorùbá lọ́wọ́. Tàṣẹ wá ń rí àwọn ọba ilẹ̀ káàrọ̀ òjíire bíi Tìmì ìlú Ẹdẹ, ọba Munirudeen tó lọ ń dọ̀bálẹ̀ fún ẹni tí ò tó baálẹ̀, ìyẹn emir Ìlọrin. Ìwọ ìmájí wo díndín ọba aládé. So owó tí wọ́n ń gbà ní Sokoto, òun ló sọ wọ́n dídàkudà. So àwa tá à ń pariwo pé kí Islam kò ń lẹ̀ wa nǹkan kan, tá à ń bú àwọn ọba ìjọ, Ṣé ìwọ lè bá paymaster ẹ jà, ọ̀gá ẹ̀ tó sanwó oṣù fún ẹ, ìkòkò ọbẹ̀, ṣó lè kọjú ìjà sí? O ò lè kọjú ìjà sí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ló ṣe rí. Tábàkàn parọ́ yẹn, káwọn bá sọ̀rọ̀, káwọn bá ṣe gbá, káwọn bá ṣàwó, ọba wo ni ó sọ̀rọ̀ ni ó tàpá síbi tó ti ń rówó? Ṣáà pé ìwọ ńkọ́, ṣó lè bá customer jà? Customer dáadáa ni, ṣó lè bá jà? Bẹ́ẹ̀ ló ṣe rí. Àwa la máa jàjà wa fúnra wa, àwa là ń fọba jẹ. Tí ariwo wa bá padà pọ̀, ìlú ló yan ọba. Ibi tá a bá tẹ̀sí ni àwọn ọba yẹn padà bá wa tẹ̀sí. Títí wọn kò ní kọ́ fàṣẹ lé àṣẹ wà lẹ́nu tiwọn, àmọ́ kò ń ṣe pé àwọn máa darí wa. Bí president wa Bọ́lá Ahmed Tinubu ṣe wà ń sìn, ṣe mọ̀ pé tó bá ń ṣe nǹkan tó ní aráàlú lára, á bẹ̀rẹ̀ sí kígbe, á bẹ̀rẹ̀ sí protest, nítorí pé àwa la yàn síbẹ̀, ìbò wa ló gbé wọ́bẹ̀, ó di dandan kó ṣe ohun tá a fẹ́. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ lọ́ra wọn bá ṣe rí. Tá bá rí ohun tí ò dáa, àá fẹ́ òun náà bọ̀. Tá bá ṣe sọ pé sọ̀rọ̀ ọba ò ní sọ̀rọ̀, yóò dòdì ni, nítorí pé ó ní so much láti lose. Ṣé kó sọ̀rọ̀ kan yọ lóye ni? Nítorí pé tẹ bá mọ bí structure Islam ṣe wà, wọ́n ní tó bá ti bá wọn jẹ, bá wọn mu, tó bá sọ pé ò bá wọn ṣe mọ́, kọ́ta làyíkì tùlú ń lọ sọ, wọ́n ní kán pa á ni. Ẹ̀kọ́ gbọ́ pé wọ́n pa Abdulrasheed elétíkété elétíjọba òmùgbò òpònú olú ìwó yẹn jọ kan ni. Ọba ọ̀dẹ̀, ọba afọ́nfúngbẹ́mu, ọba òpònú, ọba kọ́ ọba, ọba tí ò ní yí, ọba TikTok, ọba tó máa sọ̀rọ̀ tí gbogbo ẹni máa yọ funfun, ọba onígbó, ọba tí ò jámọ́ kankan, ọba tó yẹ pé olè, ọba tí ò lè wọ Canada mọ́, kò lè travel mọ́. Ìjọ ìlẹ̀ gbogbo Canada gbẹ̀ tó bá wọn bí aláya ẹ̀dá ní bọ́dà Canada, ẹ̀wọ̀n ni ó kù sí. Ó jalè kó ń bẹ lọ sákò mẹ́ ẹ̀, ó wá lọ sọ́ra ìdídàkudà. Ẹ̀ rí i pé òun àti olórí ọmọ ilé kéwì ìlú Ìwó, ìyẹn ọmọ lásán Imran Dáúd, ọmọ bàbá àgbìrà, ẹ rí i pé wọ́n lẹ̀pọ̀ ní ẹ o. Ìlú tí ọba ìlú yẹn bá jẹ́ mùsùlùmí, ẹ o, wọn àwọn mùsùlùmí ìlú yẹn ó jẹ́ kí ìlú yẹn rojú. Lójú ayé lásán ni wọ́n ń plan ní kọ̀rọ̀ ìfẹ́ gbàlú ni o, àmọ́ wọ́n máa rò pé ara wọn lélẹ́yìí, wọ́n máa jẹ́ kó gún mi. Ìlú tí ẹ wá lọ wo Ògbómọ̀ṣọ́, toilet Ayélára, illegitimate child of Ayélára family, ẹ wo bó ṣe ń dá Ògbómọ̀ṣọ́ láàmú látara pé ọba Ògbómọ̀ṣọ́ ò ṣe tiwọn. Yusuf Adi ti Ìsẹ́yìn, ṣéfì mọ́ mú bẹ̀, ẹ lọ wo bó ṣe ń bá ọba Ìsẹ́yìn fa wàhálà wípé òun ni bàbá ọba, àáfàá ni bàbá ọba. Ẹ̀yin náà máa gbọ́, wàá fi ń dá wàhálà rẹ ní Ìsẹ́yìn, ìwọ náà ò lè dọ̀bálẹ̀ fọba. Gbogbo ìlú, ẹ̀yin náà ẹ wo tìmí ìlú Ẹdẹ, gẹ́gẹ́ bí a ṣe sọ, ó lọ ń dọ̀bálẹ̀ fẹ́mi àfi Ìlọrin. Kí ni wọ́n jọ fà papọ̀? Farouk Kíjìpá kò jọ àáfàá, kò jọ babaláwo, olójú màálù 16. Òun náà fídíò ẹ̀ jáde nígbà tó lọ kí kánsẹ́lọ̀ Ìlọrin tó pera ẹ̀ lẹ́míà, ó ń dọ̀bálẹ̀ bọ̀ láti títì ni tó fi débi tí kánsẹ́lọ̀ wà tó pera ẹ̀ lẹ́míà, ó ń dọ̀bálẹ̀ dọ́dọ̀ ẹ̀ ni. Tó bá dẹ̀ rí ọba aládé tiwa, àṣìbẹ́ni pé òun ò rí àbí kó náwó sọ́ba. Èyí náà wò, kí ló fà á? Nítorí pé ẹ ti ń jẹ́ kó máa fowó control yín. Ṣé ẹ̀yin ẹ̀ lè láyọ̀ ọkàn ní látara pé ẹ fẹ́ protect ilẹ̀ bàbá yín? Wọ́n ní ẹ̀yin àgbà, àwọn àgbà bọ̀, wọ́n ní olóúnjẹ tó rí ni tó rojú kókó, àwa fi àìjẹ àfi tẹ́ lọ́rùn. Oúnjẹ tó ń jẹ lójú ẹ̀mí ìdẹ́wà níbẹ̀ jẹ́ jọ. Ṣé ojú òní tì? Ojú ò tì, ojú ò tó lówó pẹ̀lú owó ẹ̀ nígbà tó bá gbójú lówó ọwọ́ ẹ̀ wá, òun á respect ẹ̀. Àmọ́ ìyẹn ò ṣe yẹn. Anywhere bẹ̀lẹ̀ face, gbogbo ibi tó bá ti wà lẹ́ máa lọ ń ganu sí báyìí, lẹ́ ń ganu sí báyìí, lẹ́ ń ganu sí báyìí. Wàsíù Àyìndé wá bẹ̀rẹ̀ sí bú wọn, wọ́n á bẹ̀rẹ̀ sí kéyín sókè bí eyín àwàwà, bí eyín ọ̀kẹ́rẹ́, bí eyín òkété, wọ́n á wá yín sókè, ara bẹ̀rẹ̀ sí ta wọ́n. Àwọn Fúlàní kọ lẹ́tà sódìndí ọba aládé ń sìn wípé àwọn ò fẹ́ kí ọba wọ̀ pèbí, wípé àwọn fẹ́ dojú ìlú bolẹ̀ ẹjọ́. Àáfàá mélòó ló ti jáde tó ti sọ̀rọ̀? Ibi tí máa mọ̀ pé àwọn ará bí ò ṣe gbára lé wọn, ṣe gbọ́kànlé wọn, ò wúlò fún kankan ju pé ihun tí wọ́n ń ṣe yẹn ni wọ́n jọ ń ṣe. Ẹ dẹ̀ rí pé kíní ìfẹ́ balẹ̀ àwọn bàbá yín jẹ́, ẹ dẹ̀ takú, ẹ ṣe ohun tó yẹ kẹ́ ṣe. Ọmọ àlè ni wọ́n. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ, Ọ̀yọ́ ni Islam ti kọ́kọ́ dé ńgbà yẹn, ìmàle ló ń pè àwọn Málì ló ń ṣẹ̀sìn yẹn. Wọ́n dẹ̀ra kọ́ mọ́ṣúrúmù ẹ̀ mọ́ṣáláṣí wọn síbẹ̀ ńgbà yẹn. Wọ́n ń ṣèjọ́sìn wọn, Yorùbá ń ṣe ẹbọ tiwọn, oníkálukú ń ṣe tiẹ̀ ní ọ̀tọ̀ọ̀tọ̀. Àyàfi bóyá di pé wọ́n bẹ̀rẹ̀ sí rápálá wọnú ààfin. Ẹ bá ṣàkíyèsí lé ní gbogbo ibi tí ààfin bá wà, palace bá wà, ló ń kọ́ mọ́ṣáláṣí sí. Kílẹ̀ rò pé ó fà á? Ẹ wo, wọ́n máa ń lẹ̀ mọ́ power ni. Ẹ wọ́n fi agbára ọba control ìlú. Wọ́n fi ń wọnú ààfin. Gbogbo ibi tí power wa bá wà, òun ló ń lẹ̀ mọ́. Ní mo sọ pé leech ní Islam, wọ́n máa ń lẹ̀ mọ́, parasite ni wọ́n máa ń lẹ̀ mọ́ nǹkan ni. Ẹ nǹkan yẹn o kò wá ní survive, àwọn ló máa survive, nítorí pé nǹkan yẹn tó ń lẹ̀ mọ́ yẹn, wọ́n máa suck ẹ̀ dry tí kí ló ní exist mọ́. Wọ́n máa ń sọ̀lú yẹn dahoro ní. Islam wọ Sudan, ó sọ Sudan dahoro. Ó wọ Yemen ńkọ́, ó sọ dahoro. Afghanistan, Syria, Palestine, Iraq, Somalia, Congo, ilẹ̀ Haúsá. Sọ fún mi, báwo ni ìgbésí ayé àwọn arábí ṣe rí ni? Islam ní líṣì tó bá débẹ̀ yóò sọ kì í ẹ̀jẹ̀ ló máa ń mu.
Ẹ máa yọ̀ àdá, yọ àáké, yọkọ̀, ẹ máa padà para yín ni lórí ọ̀rọ̀ àlá ní tá àlá sọ ní àṣẹ tá àlá pa wọ́n ní ẹ pé ẹ máa jà sójú ọ̀nà òun àlá, kẹ máa pa ní pípa, kẹ máa gé ní gígé, kẹ máa gún ní gígún. Àìjẹ́ bẹ́ẹ̀, inú òun àlá ò ní dùn. Àìjẹ́ bẹ́ẹ̀, àlá sọ pé òun ní fàlùjọ náà táwọn lọ́rẹ̀. Àwọn Fúlàní wọ́n bẹ́yọ lọ́yọ́ọ́ State, wọ́n ní ọba tuntun tá a ṣẹ̀ jẹ́ kò ní wọ̀ pèbí kó má ṣòro látàrí pé ìlú mùsùlùmí ní Ọ̀yọ́. Ẹ̀sìn nǹkan méjì tó fàdé eléyìí ni pé ara ń ta wọ́n wípé wọ́n ti fẹ́ pàdánù agbára ilẹ̀ káàárọ̀ òjíire. Wọ́n máa ń fi Islam gbalẹ̀ ní ibi tí wọ́n bá ti wà, wọ́n máa ṣara wọn jọ. Tí o bá jẹ́ ẹni tí ò kí ń ṣẹlẹ́sìn wọn, ẹ wọ́n máa ṣojú ayé pẹ̀lú ẹ̀, àmọ́ wọ́n strategize ni o. Wọ́n máa wá structure ara wọn sí inú everything tó bá ń ṣe, wọ́n wá gbalẹ̀ mọ́ ẹ lọ́wọ́. Gbogbo ète tí wọ́n ń lò, inú Kùránì ni wọ́n ti ń mú un. Tó bá rú ẹ lójú, jẹ́ ká sáré wọnú Quran pápápá. Quran 9, that's Surah Tauba, immunity, Surah Àṣegbé, verse 29. Kí ló sọ? Qatilu alladhina la yu'minuna billahi wala bil yawmil akhir wala yuharrimuna ma harrama Allahu wa rasuluhu wala yadinuna dinal haqqi minal lazina utul kitaba hatta yu'tul jizyata an yadin wa hum saghirun. Ẹ̀yin aláàrán Jìbìrì sí Muhammadu pé kíni? Wípé kó sọ fún Muhammadu pé ẹ̀yin ìmàle ọmọlẹ́yìn Muhammadu tó tọ́, ẹ̀yin tẹ́ bá mọ̀ pé ẹni gbàgbọ́ náà Allah, ẹni gbàgbọ́ nù Muhammadu àtọjọ́ kẹyìn, tẹ́lẹ̀ mọ̀ pé àlùjọ náà wà, iná wà o. Fún ìwọ tó o bá ṣe ohun tí mo fẹ́ o, ìwọ tó bá ya elétí kunkun, tó ya alétí lápá ọmọ àbí ẹ̀dá ni tóun dá, tó bá yarí, tó kọ̀, tó ṣe ohun tí òun Allah pa ẹ́ láṣẹ pé kó ṣe, inú náà ló ń lọ. Wípé kí ni òun pè yín sẹ́ pé kẹ́ máa bá wọn jà ní jíjà tààràtààrà, kẹ́ máa bá àwọn tó ń ṣe ìmàle jà tí wọn ò nígbàgbọ́ náà Allah, tí wọn ò nígbàgbọ́ pé lẹ́yìn ikú ẹ o àgbéǹde wà tí ìdájọ́ máa wà. Ẹ má jẹ́ kí wọ́n nísinmi, kí wọ́n máa rí yín wípé ẹ ní ẹ̀mí àìnídàríjì lára, kẹ́ máa ní wọn lára, kẹ́ máa hàn wọ́n léèmọ̀, kẹ́ má jọ gbé ní ìrẹ́pọ̀ títí títí tó fi máa fìlú lẹ̀ fún yín. Ní tí bá sì sọ ni. So kí wàá là ń sọ? Ẹ̀yin wá ń pariwo pé àwọn ẹ̀yin kan tẹ̀ wà tí Islam ò yé, ẹ̀ ń sọ pé Islam tèmi o, èmi ò mùsùlùmí tèmi o, èmi ò gbé sórí o, èmi ò kì í ṣèyàn tó ń dá wàhálà lẹ̀. O mọ o gbàgbọ́ yẹ́sì tó ń ṣe ni. Kò sí nǹkan tó ń jẹ́ pé mùsùlùmí tèmi o, èmi ò ṣe oníwo kókó. Mùsùlùmí is mùsùlùmí. Ìwọ tó o bá ti lè pààyàn, òun làlá sọ o sínú mùsùlùmí gidi. Allah ò recognize ẹ. Allah sọ pé kẹ́ máa jà, kẹ́ máa pa sójú ọ̀nà òun. Ìwọ tó o bá ti lè ṣe léyìí, Allah sọ pé òun lè ṣe gbogbo àwọn nǹkan ìfúnra òun, àmọ́ òun pa ẹ́ láṣẹ kó máa ṣe, kóun lè máa tẹ̀sí ẹ pé ǹjẹ́ ṣé o gbà fóun tòótọ́ tòótọ́. O gbọ́dọ̀ lè dúndúnbú, o gbọ́dọ̀ pa ní pípa. Ṣé ẹ̀yin ò rí pé àwọn Lárúbáwá àtàwọn Haúsá, àwọn Fúlàní ni pé wọ́n ń rò lẹ́ẹ̀mejì kó tó pààyàn ni? Kí ló rò pé ó fà á? Kí ló rò pé ó fi dájú tó yẹn? Allah ló kàn wọ́n dẹ̀ gbọ́dọ̀ dájú nítorí pé níta Allah fẹ́ nìyẹn. Sọ ẹjọ́ agbo tí ọ̀dájú bá pọ̀, wọn náà kàn wò, kí ló rò pé ó máa ṣẹlẹ̀ lágbo yẹn? Allah wa ń sọ fún wọn wípé tí wọ́n wá ń bá yín jà, tí wọ́n gbógun tì í, ẹ mọ̀ pé tó bá yá, ó máa sún wọn ni, wọ́n máa kúrò ní agbègbè yẹn fún yín. Ìyẹn ni àwọn Fúlàní ṣe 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 fáwọn Haúsá, tí àwọn Haúsá fi sá kúrò ní ilẹ̀ Haúsá, tó wá dé pé ilẹ̀ ọ̀dọ̀ wa ló ń sá wá. Àwọn Fúlàní tó ti sá tẹ̀lé wọn wá sọ́dọ̀ tiwa láti pé wọ́n fẹ́ wá gbalẹ̀ wa. Lẹ́yìn ìgbà tó ti gbalẹ̀ Haúsá tán, gẹ́gẹ́ bẹ́ẹ̀ wọ́n fẹ́ ṣe fún wa. Ohun tí wọ́n fi Islam ṣe kiri àgbáyé nìyẹn, wọ́n fi ń gbalẹ̀ ni. Tí wọ́n bá ti wá gbalẹ̀ dáadáa, ó wá kó bí wọ́n ṣe máa máa dáàbò bo ilẹ̀ tí wọ́n gbà. Òun ló fi máa sáré gbé ṣẹ̀ríà wọlé pápápá. Ẹ ò ṣẹ̀ríà yẹn ní power tó fi máa control, tó fi máa kọ́tàlà, tó máa fi ìkìtù lóhùn àwọn tó bá ti ń ṣe ìmàle nínú ìlú. Wọ́n bẹ̀rẹ̀ sí pa ní pípa, wọ́n bẹ̀rẹ̀ sí gé ní gígé, wọ́n máa fi ìwọ̀nba àwọn ìmàle kékeré lẹ̀, wọ́n máa sọ pé kẹ́ máa sanwó ẹ̀mí. Ṣẹ́rí zakat tó ń pariwo nínú pé zaka zaka kan yan, kò sí nǹkan tó ń jẹ́ zaka. Ni pé àwọn tí kinní yẹn wà fún ni àwọn tí wọ́n wà nínú ìlú tí wọ́n ń ṣe ìmàle, tí wọ́n dẹ̀ fẹ́ gbé nínú ìlú yẹn, tí wọ́n fẹ́ kẹ́ pa àwọn àbí kẹ́ lé àwọn kúrò nínú ìlú. So àwọn lábẹ́ ìṣẹ̀rí, àwọn wá impose heavy tax lé lórí ibi kẹ́ máa san sí coffer gọ́fìmẹ̀ntì àwọn oníṣẹ̀ríà yẹn. So owó tẹ̀ ń san, owó ẹ̀mí, owó pé wọn ò pa ẹ̀ ni, kò ń ṣe zakat. Owó pé bígbà tí èèyàn ń ṣe subscription ṣe tó bá ti expire báyìí, ò ní ní access sí ní tó subscribe lé lórí. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni tó subscription bá ti tó bá ti wá báyìí, tó bá sọ pé olówó báyìí, ìsílà kan lé ẹ kó lò, tó bá yẹn pé ó bá wọn ṣagídí, wọ́n pa ẹ̀ ni. So that is it. Wọ́n mọ̀ọ́mọ̀ keep yín sílùú láti fi lè máa generate revenue ni. Ẹjọ́ ìlú ọ̀nà tó fẹ́ ṣe lẹ́yìn tó bá ń ṣe ìlú tán ti pọ̀ jù yín lọ, ṣèbí tó bá pọ̀ jù yín lọ ni wọ́n máa ráyè dá wàhálà lẹ́yìn jùlọ, máa gbé sẹ̀ríà wọlé. Bọ́tẹ́yìn bá pọ̀ jù wọn lọ́wọ́n kápá wọn ò lè ká ẹ̀yìn.
Bó ṣe jẹ́ gẹ́lẹ́ ni ìdí nìyẹn. Gbogbo eré tí wọ́n máa ń sá tán bá débi kan, àwọn mùsùlùmí ló máa fẹ́ yàwó 10, ló máa fẹ́ yàwó 20, ábímọ 300. Tactics ni. Ẹ̀yin wá ń sọ pé despite the high rise of poverty in the north, ipa àwọn northerners wọ́n ń bímọ rẹpẹtẹ. Kí lè rò fà? Torí Islam ni. Islam ló kọ́ wọn. Tẹ bá náà notice, nǹkan yẹn ló ń lò fún wa láti fi dìbò, nǹkan yẹn ló ń lò láti fi yan olórí, nǹkan yẹn ló dẹ̀ sì ń lò láti fi máa control wa lórí ọ̀rọ̀ everything. Ẹ̀yin náà máa bẹ̀rù wọn pé wọ́n, ẹ máa bẹ̀rù wọn pé wọ́n pọ̀ o, wọ́n pọ̀ o, wọ́n pọ̀. Àwọn òkè ẹ̀ pé kọ́mọ wà ní poverty. Inú Islam náà ní poverty wà. Islam preach poverty, Islam fàyè gba poverty. Kò sí tó kan Islam pẹ̀lú poverty. Ó believe pé ọmọ ọlọmọ ń jẹ́ ní tó ṣe kókó ni pé ṣó nígbàgbọ́ nínú àlà, ó lè jà sójú ọ̀nà àlà, ó tán. Àwa lọ́dọ̀ tàwa làwa ò fẹ́ ní kankan bó ṣì ṣe papọ̀. Oyè ìyàwó tí mo lè tọ́jú nìkan ni màá fẹ́. Kò sí tó kà wọ́n pẹ̀lú eyín wọn rúrùn, pẹ̀lú bọ́yìn tọrọ bára àwọn ọkùnrin mọ́ gé wọn lápá, gé wọn lẹ́sẹ̀ yẹn, yóò níyàwó méje mẹ́jọ nígbà tẹ́ pé obìnrin ti pọ̀ jù. Yorùbá, ẹ fura, Fúlàní ti pọ̀ láàrin wa, wọ́n fẹ́ gbalẹ̀ wa. Ẹ má jẹ́ ká gbà wọ́n láyè o. Ẹ jẹ́ ká dúró déédéé, ẹ jẹ́ ká dúró dọ́gbadọ́gba, ẹ jẹ́ ká ṣe ọkọ̀ wa ní ṣinṣin. Ẹ má jẹ́ kán sọ fún wa pé Allah ló dáyé ló dọ̀run. Irọ́ ńlá ni. Allah ti júwe ara ti kà fún yín lórí ìkànnì láìmọye ìgbà. Ẹ̀yin náà lọ kà fúnra yín. Ilẹ̀ káàrọ̀ òjíire ò ní bàjẹ́. Àwọn ọmọ ọkọ làwọn ọmọ káàrọ̀ òjíire. Ẹ má jẹ́ káwọn ọmọ àlè yí wa lágbòdà sínú náà. Wọn pọ̀ tó wà gíragíra ló ń ṣe, ariwo ló ń pa. Tó bá ti ń ṣe gbogbo eléyìí, ẹ̀rù máa bà yín pé ẹ fẹ́ wàhálà o, ẹ fẹ́ kankan. Tó bá gbé gbígbóná, káà náà gbé fún wọn gbígbóná. Tó bá gbé fún wọn tútù gan, káà gan máa gbé fún wọn gbígbóná. Káwọn gan máa ní ìsinmi kọ́ sákò láàrin wa. Olè tó wọnú ilé èèyàn, tó fògànà wọnú ilé, ó wá jẹ gàba nínú ilé sí onílé lórí. Onílé ò wá lè ṣe kankan sẹ́jọ́. Ṣé onílé lélẹ̀ àbó mùgọ̀? Ẹ jẹ́ ká dúró déédéé, ká ṣọkàn wa lákin. Ẹ má jẹ́ ká gbà fún wọn. Ìwọ̀nba tá a sọ léèní, Ọlọ́run ṣe lásọmọ fún wa. Àwa la máa máa sọ, ẹ̀yin la máa máa gbọ́ o. Àwa la máa máa wá, ẹ̀yin la máa máa bá o. Subhana rabbika rabbil izzati amma yasifun, wasalaamu ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.